A kú bí ìlú ṣe rí o, ẹ̀yin èèyàn. Bó ló ṣe rí lọ́dọ̀ yín? Bó lepo pẹntiró? Ó lágbára o, 1.3 làwọn kan ń tà, àwọn kan ṣì ń ṣàánú wa. Èèyàn ṣì ń rà ní 1.1. Kọ́lọ́hun kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí n tó lọ lórí àwọn tó sọ̀rọ̀, àwọn Yorùbá sọ̀rọ̀, àwọn èèyàn South West yìí, àwọn Yorùbá náà sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ Sunday Igboho, wípé kí ló dé tán fi join APC, kí ló dé tán fi ń support Ààrẹ Tinubu. Ṣé ẹ mọ̀ pé Sunday Igboho ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti explain ara ẹ̀? Ó wà nínú channel mi náà tí wọ́n ti explain ara wọn wípé ṣẹ́ni tó ṣoore fáwọn làwọn wà ní support. Àwọn ń bú wọn nígbà táwọn wà lẹ́yìn odi, àwọn ń sọ̀rọ̀ sáwọn ìjọba, ṣùgbọ́n ìjọba ẹ̀ náà ló wá fún wọn ní freedom. Ṣé freedom ẹ, ṣé ìjọba ẹ̀ náà ló yẹ káwọn wá tún wá kọ̀yìn sí nígbà tí wọ́n nílò ìrànlọ́wọ́? In fact, Sunday Igboho gan, wọ́n fi ẹnu ṣépè kékeré. Ẹ̀yin ẹ bá tẹ́ bá ti wo fídíò ẹ mọ̀ pé òótọ́ ni mo sọ. Àwọn ọ̀rọ̀ wa ti jáde, àwọn èèyàn ti wá sọ̀rọ̀ tí wọ́n ń fún Sunday Igboho ní straight warning gidi gan lọ́mọ Yorùbá o, àti one video náà tí mo fẹ́ fi hàn wá. Báwo sí ẹ ní ọ̀rọ̀ Renew Hope package yìí ṣó dọ́dọ̀ yín? Torí mo rí pé a lot of people ló ń ti ń ṣí báyìí bí irú tí mo rí láàárọ̀ yìí.
Tinubu palliative don finally reach my side. Hey, make we see wetin dey inside. But that one no mean say I wan vote o. That one no mean say I wan vote.
Ẹja wo nǹkan tán pack síbẹ̀ o.
E don finally reach my side too. Make I see am. Wetin dey there?
Ẹ má worry, a sì máa sọ̀rọ̀ Sunday Igboho.
Children future for my hand.
Ẹ sì máa gbọ́ nǹkan táwọn èèyàn sọ.
One, two, three, four.
Ah, ah. Ó pọ̀ yẹ́yẹ́.
Ó pọ̀ fún gàgàbá ni.
Golden Morn nìyẹn o.
Golden Morn.
Ah, ah.
Twist.
Yé.
Wheat.
Ó pọ̀ yẹ́yẹ́.
Àwọn tó wà nínú ẹ̀ nìyẹn o. Wheat 1 kg. Semo 1 kg.
Sẹ̀mó.
What is this? What is this? What is this? What is this?
Butter kọ́ yẹn.
Peanut butter.
Ẹ̀hẹ́n.
Wọ́n tún fún yín peanut butter. Òrèlè.
Òróró.
Mo bí Golden Penny ló gba kínní.
Ó dà pé Golden Penny.
Gbogbo product Golden Penny lọ kó sínú ẹ̀.
Nǹkan tèmi náà ń gbọ́ nìyẹn.
Everything is all about Golden Penny.
Golden Penny, Golden Penny, Golden Penny, Golden Penny.
Golden Penny. Na una dey plan with Tinubu dey rule this our country. Golden Penny butter.
Ó lágbára.
A máa jẹ́ because na still my money. I dey pay tax.
Ṣùgbọ́n ẹ mọ̀ bóyá àwọn la máa vote fún, àbí?
What's the last thing there? What's this?
Flour.
Golden Penny náà tún ni. Golden Penny náà tún ni. Òun ni. Ele all purpose baking flour. Tèmi ẹ jẹ́ baker. Òun ni. Ẹ jẹ́.
Ó dàbí the same thing náà ló wà ní pack méjì lẹ, pack méjì lẹ́ni ìgbà ló wà nínú carton kejì náà. Àwọn kan ṣe sọ wọ́n ní Golden Penny pé àwọn North ló ní, àwọn Fúlàní ló ní, pé it shows that àwọn government wa, wọ́n mọ nǹkan tó ń ṣe, àwọn ganan support àwọn Fúlàní. Èmi ò sọ o, mo kàn try láti sọ fún yín nǹkan táwọn kan sọ ni o. Alright, so let's go straight to this. Àwọn bọ̀bọ́ méjì kan jáde, but kí n tó show wa ní fídíò yẹn, this is what Yorùbá Union tán sọ. Controversy, wọ́n ní tension is brewing after a Yoruba socio-political group publicly criticized Sunday Igboho for backing President Bola Ahmed Tinubu and the APC. The group says Yoruba lives, I mean, lives and the struggle of self-determination should never be traded for political alliances, warning that the movement must remain focused on protecting the people rather than supporting the political party. Mò ń kà á ní o. Bọ́n ṣe statement yẹn ni. Their statement has sparked heated reaction, especially among supporters of Yoruba Nation movement who once saw Igboho as a key voice Of the cause. Now, many are asking, should Sunday Igboho be supporting Tinubu and the APC at all? Is this political strategy or a betrayal of the Yoruba nation struggle? Can activism and politics truly be separated in Nigeria? With emotions running high, the debate is only getting louder. Do you think Sunday Igboho made the right move or has he crossed a line? Well, left to me, ẹ jọ̀ọ́, ẹ bá wa answer nǹkan tí mo ra kà fún wa yẹn lábẹ́ abala àríwísí. Left to me, abeg, I don't even know what to say. But ṣẹ́rí ntẹ́mi kan lè sọ lélẹ́yìí pé ẹni tó bá ṣoore fúnni, tó bá ṣàánú èèyàn lọ́jọ́ tó gun le, lọ́jọ́ téèyàn ò lẹ́nìbọ̀dì tí ó ràn yàn lọ́wọ́, bóun náà bá béèrè oore kékeré kan, favour kékeré kan, ẹ jọ̀ọ́, ẹ já ṣe fún un. Ntẹ́mi ò sọnù, ẹ já ṣe fún un. Ṣé ẹni tó yẹ pé wọ́n ti gba gbogbo nǹkan tán ní tán pátá, wọ́n wá gbà wọ́n là, wọ́n save wọn. Ẹ jọ̀ọ́, jẹ́ wọn náà render favour kékeré tó yẹ kán render. Ntẹ́mi lè sọ nìyẹn. Wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́rọ̀ tán sọ, ẹ wo inú fídíò mi, ẹ wò, ẹ rí Sunday Igboho bóyá bí ẹ ṣáà wò bóyá 5 days or 6 days ago mo ṣáà post yẹ. Ẹ já wá gbọ́ nǹkan táwọn ọkùnrin méjì yìí sọ. Ẹ má jà bú wọn o, ẹ kàn já gbọ́ nǹkan tán sọ ni. Ẹ lè wá react after that.
Sunday Igboho.
The APC freedom fighter.
Sunday Igboho.
The Mumu man freedom fighter.
Sunday Igboho.
The hungry man freedom fighter.
Sunday Igboho.
The poor man freedom fighter. Alpha.
Alpha.
You get mind go dey swear for people say.
Say.
Eh, he say people wey dey talk say You go dey swear for them.
he support APC. He support APC. Oya, let me tell you na, e get one thing wey una suppose know. For some of una wey dey talk say very time Nnamdi Kanu na terrorist. Make I tell you.
Wait, I want to make this clear. Sunday Igboho and Nnamdi Kanu, they are two different body. Ah, they are two different person. So ẹ lè fi Sunday Igboho and Nnamdi Kanu kẹ́ ẹ gbé wọn side by side, kẹ́ ẹ wá fi wọ́n wé. That is first thing. Ẹ bá mi share. Ẹ ti mọ nǹkan tí mò ń sọ. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi lo abala àríwísí, ẹ máa sọ̀rọ̀.
Know something, try to read the history or try to know what is going on. Let me tell you, you remember when Sunday Igboho was agitating for Yoruba nation?
Yeah, they know.
The federal government were so much against him. They arrested him so many times.
As in, my guy, no forget o. Na the same APC wey Sunday Igboho dey support now. They kpai Sunday Igboho people. They kpai him family.
But no be Tinubu. Remember say no be Tinubu order dem. It might be the same party, but ó yàtọ̀ individual. I mean, gbogbo wa la mọ̀ pé it's Buhari, it was Buhari now. So why, I mean, nígbà tá a mix, a gbọ́dọ̀ mix gbogbo ẹ̀ papọ̀ now. Ṣé ẹ get nísìnyí?
Many people lost their life because of this thing.
Because of him.
And you still get mind go join these people again, abi?
He gave the Yorubas the hope say he was agitating for the Yoruba nation. He was agitating for them. The federal government were so much against this man. They arrested him several times. Make una wait, I dey try to tell una, una wey dey call Nnamdi Kanu a terrorist. They arrested him so many times. Now, based on that, he no agree for their own. Now he don finally agree for their own. Now, I swear to God, even if it's tomorrow, if Sunday Igboho should commit any crime, they no go do anything.
They no go do You know say
You know why? Because that is why they tell you say, that is why they tell you say, if EFCC call you, make you go join the APC, your sin will be forgiven. You remember that statement? So let me tell you, Mazi Nnamdi Kanu, eh? They have tried to call that man, negotiate or to bring that man to their own side.
Negotiate.
But Mazi Nnamdi Kanu knows what he wants.
They wan carry am join their cabal.
Mazi Nnamdi Kanu said what he wants is Biafra, and Biafra he stand.
E show say Sunday Igboho, you never want freedom.
You understand, ba? So he,
Na your belle you dey after.
Well, I think I understand wetin these people dey talk. Nǹkan tó ń sọ ó ní wípé negotiation ti máa wà actually, wípé wo, tó bá fẹ́ ká free ẹnu kínní, will you just support us and you know. So if Sunday Igboho now decided in his own heart wípé, ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n padà lọ sílé, bí mo ṣe ń gbé níta yẹn ó ti tó mi, like ó ti sú mi, I'm sleeping in one room only níta ní Kútọ́nù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wálé, Ẹ jẹ́ kémi náà wá sùn kí n wá fojú kun oorun dáadáa. I mean, kí n wo ní gbogbo àwọn èèyàn mi, wọ́n ti pa wọ́n, wọ́n ti pa wọ́n sí inú ìlú tán. Jẹ́ kémi náà wá mi, ó ti tú mi. It is because that's what he wants now, safety ara ẹ̀ ni. So, and if Nnamdi Kanu says, okay o, Biafra lòún jà fún, no matter what it is, kò sí nǹkan tó máa ṣe, well, his decision, decision oníkálukú ni. Now we see how everything works out now. Ká ní wípé bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà ló ṣe rí. Sunday Igboho sọ wípé irọ́ o, ah, ẹ jọ̀ọ́, mo fẹ́ àlàáfíà ni mo fẹ́, mo fẹ́ wálé. See where he is now. He's enjoying his life, like he's back home and people still love him. The other person that you are talking about, we all can see where he is now.
It was only after the stomach.
That man go dey sell for people. You mumu. You mumu, Sunday Igboho. If you no see anybody,
It was only after his stomach. So Mazi Nnamdi Kanu
That's
Well, if you say that it's all about his stomach, well, it's fine. But then ọgbọ́n la fi ń ṣe gbogbo nǹkan. Now, do you now think that Yorùbá Nation tó ń jà fún pé bóyá wọ́n ti ó ti kú, ó ti lọ? Irọ́. It's still there. They are still, I mean, ó ṣì exist, kò lọ bí anywhere. Ọgbọ́n ni wọ́n fi wọ́n náà lò lọ́tẹ̀ yìí.
Na because say he never agree for them.
That's They bribe Sunday Igboho 50 million, 50 million naira.
That is why he still
Eh, wọ́n ní èyí Portable ló ń sọ̀rọ̀ yẹn.
Body shame. You know how much they bribe Nnamdi Kanu?
Make I tell
Over 100 billion. You no collect.
Make I tell you, Kanu
Over 100 billion.
You never see money for your life.
Political. It's political. No be say that man commit any crime. It's political. They know. You understand? If Mazi Nnamdi Kanu agree for them to die, I swear to God, he go come out. But that man say, that is why Mazi Nnamdi Kanu tell you say, if he die, say Biafra will come more quicker.
He must come.
You understand?
Oya na peace and love.
Ẹ wo.
We dey push o.
Ẹ wo, let's leave this side jàre. Ẹ wo, ọ̀rọ̀ tí mo ní kí n sáré gbé sétí gbọ́ wa nìyẹn o. Àwọn Yorùbá Union, wọ́n ń sọ̀rọ̀ wípé, in fact, ẹ já fi Yorùbá Union, nǹkan táwọn èèyàn ń sọ ń ta gan nìyẹn wípé kí ló dé tí Sunday Igboho fi ń support. Ẹ rí ẹni tó ń fún ní kíní Renew Hope APC náà tó sọ pé ẹ àwọn máa gba package yẹn, but kò ní pé káwọn dìbò fún ẹni tí ó fáwọn ní package. Àwọn èèyàn ti gbọ́n lọ́tẹ̀ yìí, àwọn èèyàn ti gbọ́n, wọ́n ti mọ nǹkan tó ń ṣe. So ẹ kàn lè gbé package kan wá kẹ́ ẹ wá ní wípé kinní pé ẹ fẹ́ fi bribe àwọn èèyàn. People will vote for their own people. But the only thing now is táwọn èèyàn míì sọ ni wípé ẹ jọ̀ọ́, ẹ má da ìbò rú. But Nàìjíríà làwà, kọ́ ló ń ṣàánú náà ni. Kí lẹ̀yin rò? Ẹ jẹ́ wá ń ju sábàlá àríwísí. Eré la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.